Irú aṣọ wo ni grandma fún mi? Kí ló dà sí bíbá? Ṣọ́ lọ ṣọ́ wọ aṣọ yìí? Ṣé àwọn arúgbó tó máa ń kọ́ mi àbí kí ló dàbí kọ́ mi?
Hello, sister. A minute of your time, please. I have come to meet you. My name is Samuel from the Department of Theatre. Yeah, and I want to invite you to one of our plays, very wonderful play, Lion and the Jewel. In fact, Wole Soyinka himself, who wrote it, is coming. And the Mafeke Wo. Okay, sister, we just want you to come.
I just came around because I
Àti Olúwa sọ, ẹ̀mí mọ́lẹ̀ sọ fún mi. Ṣùṣù.
Fẹ́ kẹ́ kókó sọ pé ṣukura because mo understand nǹkan tẹ́.
Ṣùkúrẹ́ kọ́ ló sọ, ẹ̀mí ló bá mi sọ. Ẹ̀mí ní kí n sọ fún yín pé òkè ìṣòro yín ó ga bí àìmọ̀tò yín, ìtò ń bá yín jà ara ni àyà yín òun ni mò ń bọ̀ báyìí. Màálù ni mo rí, màálù mẹ́fà, ẹran ọ̀gbẹ́ mẹ́fà.
Tó fẹ́ sí abattoir ni.
Irọ́ já málẹ́kà mímọ́. Ẹ̀yin méjèèjì, ẹ ti ń bá ìfẹ́ yín bọ̀ ọjọ́ ti pẹ́. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Olúwa ní kí n sọ fún yín pé ọmọ yín aṣẹ́wó ló máa jẹ́.
Àǹtí, ẹ kúnlẹ̀ síbẹ̀ yẹn. Ẹ kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Olúwa gbàdúrà fún àwọn ọmọ.
Ẹ kúnlẹ̀ síbẹ̀
Ẹ má wulẹ̀ gbé contract fọlọ́run. Ẹ ṣe jẹ́ káwa bá yín
Ṣé ẹni tí mo dúró sí bíbá tó ń invite mi lé ẹbí bá Ṣé bá bìrì lélẹ̀?
Sister, ẹ má wulẹ̀
Ẹ fẹ́ tọrọ owó.
My sister.
Ṣé mo kí mo ṣe máa ṣe nìyẹn? Ṣé mo kí mo ṣe máa mo mojú ẹ̀?
Ẹ fi wọ́n lẹ̀. Ẹ fi wọ́n lẹ̀.
Mo ti pàdé ẹ̀ rí. Ó lóun wá sí ẹ̀ òun wá ṣe nǹkan bíbá ẹ̀ ní owó wá owó mọ́tò jábọ́ lọ́wọ́ òun fẹ́ wá yọ̀ kú nǹkan.
Ah, wọ́n ti ṣe, mo ti fẹ́ sọ lọ́jọ́ wo ẹ sẹ́yìn náà kan lẹ sọ wípé ẹ̀ ń wá owó tẹ́ fẹ́ fi ṣe. Ta ló máa wá wo play báyìí ẹ́? Pẹ̀lú ó sì délé fi ṣẹ̀mí lọ́wọ́ ìgan, ó sọ pé Wọlé Ṣóyínká ò lè wá. Arúgbó ti kọ́ ọ̀mù sáṣọ àǹtí.